Bí ọkùnrin.
Ẹni bí ọkùnrin. Fẹ́mi ayọ̀.
Ẹ̀hẹ́n.
Olólùfẹ́ mi.
Yéè, ara mi dẹ̀ bọ̀ wá ṣọṣá.
Gẹ́gẹ́ bí ìyàwó mi.
Ẹ̀hẹ́n. Ọlọ́run bá wọn gbà tí wọ́n ti ṣe. Hallelujah. Mọ́mí àti dáàdi, ó yẹ bá mi gbọ́ wọlé wọn léjìká. Ní ti dáadáa ni kò ní ṣe ní ti àbúrò, má bá mi súre fáwọn méjèèjì. Ẹni wọ́n wá mọ̀ wá lé ní ẹni ogun páwọn ò ṣe mọ́, Ọlọ́run ò ní fi sí wọn lẹ́nu. Ẹni láàrin ọkọ àti ìyàwó tó ń kúra wọn pàwọ̀ ní bá wọn nípìn níbẹ̀. Ẹni kò ní kábàámọ̀ èyí tó ṣe lé ní. Ẹni mi ò bá ti ṣe léyìí tí pẹ́ ló máa máa sọ. Ẹni lágbára Ọlọ́run láyínká bọ́kùnrin àbíró nílé yábọ́bìnrin àbíyè. Ẹni tó bá ṣe forúkọ tó kúrẹ́ àwọn àfitòsí dìde. Ẹni kò ní ogun alágbèédá. Ẹni kò ní jewéjewò kó tó rọmọ bí. Ẹni kò ní jewéjewò kó tó lóyún ní. Ẹ máa ṣàdúrà tinútinú fún wọn. Ẹni ètí mọ̀ bẹ̀rẹ̀ wọn ẹ̀ní mọ̀ pin wọn. Eléyìí tó ṣe lẹ́yìn òní pé ọmọ aráyé nínú. Oko pẹ́tùkà Ọlọ́run ní sọ sí wọn láàánú. Mo ní bẹ́ẹ̀ tí wí ló máa.